Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم. مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run bá wa kí Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa kí Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa yááfi Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Àtúnwọ̀n àti gbogbo àwọn ìyàwó ọmọ aráalé, àwọn gbogbo àwọn sàhábà, gbogbo àwọn muhajirun àti gbogbo àwọn ansar, Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ Ànábì.
آمين.
Ọlọ́run wọlé àwọn bá wa kí àfa àgbà, bá wa kí àbá wa làájì àgbà, bá wa kí oníwàásí àgbáyé àti gbogbo àwọn àlùfáà tí wọ́n ti lọ.
آمين.
Bisimilayi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Gbogbo àwọn àgbàlagbà wa bẹ́ẹ̀ látòrí bàbá wa Aláàjì wa ẹ̀ẹ́dẹ́kẹ́ èdè gbogbo àgbàlagbà tí ń bẹ ń jòkó. Bisimilayi iná àtọ́ iná àtàwọn ọmọ wọn náà.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانهر، إن شانئك هو الأبتر. آمين.
Arúgbó fún Ọlọ́run.
الحمد لله.
Níjẹ̀jọ́ alódò ní.
الحمد لله.
Ọlọ́run sì gbà fún wa.
الحمد لله.
Àwa náà tún ni. Bí ibà ṣe pé kẹ́yìn jẹ́ mọ́ máa dé kí a máa pé mo tún ṣe lónìí. Ó yẹ kí n sinmi ní báyìí. Ibi wá sí kàlá ti dé. Ládìwọlé láti dé báyìí. A sì tún lọ gbẹ́tì láàárọ̀. Sẹ́ni pé ó yẹ kéèyàn sinmi. Àmọ́ torí yín àti ládàá. Òṣèlú èyí ṣe torí Ọlọ́run. Àwọn ò ní ládàá. Làádà ní tiwọn àti yà. Ìjókòó wa yìí, ìjókòó ládàá ni.
الله.
Àwọn màláíkà Ọlọ́run bẹ láàrin wa báyìí. Kálukú ní ilẹ̀ ní méjì méjì. Ẹ wo màláíkà tó wà nílé yìí. Ẹ máa wọ Ọlọ́run kò sì jẹ́ àárí wọn, wọ́n sì ń bẹ lọ́wọ́ wa. Méjì méjì ní kálukú ní. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin náà parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
وإن عليكم لحافظين.
وإن عليكم لحافظين.
Ẹ̀yin náà ké bẹ́ẹ̀ ni, ẹ ké bẹ́ẹ̀, Kùránù dùn.
وإن عليكم لحافظين.
Mamadu bi nà ọmọ. وإن عليكم لحافظين.
وإن عليكم لحافظين.
كراما كاتبين يعلمون ما تفعلون.
كراما
كاتبين
يعلمون ما تفعلون.
Nítorí wọn bá ń ṣe ya lọ́ọ́ mọ̀ dáadáa. Kíyèsíra rẹ, àtolówó, àtọlọ́lá, àtònípò, gbogbo lọ́balọ́ba, gbogbo ẹ̀yin aláṣẹ wa, kò sí ntẹ́ni àáfàá, kò sí ní tá a ṣe gbé. Ẹni tí ń daran àtẹ̀ràn tí ń dàjẹ́, kò sí ní tá a ṣe gbé. Wa inna alaykum lahafizina. Wa inna alaykum lahafizina. Ẹ wí bẹ́ẹ̀.
وإن عليكم لحافظين.
Ẹ máa gbọ́ Ọlọ́run o.
وإن عليكم لحافظين.
Wa inna alaykum lahafizina.
Gbogbo yányán dájúdájú ń bẹ pẹ̀lú olùṣọ́ méjì. Àwọn olùṣọ́ tí mo yàn fún yìí, àwọn egbò owó ẹ̀yìn wọn egba bíráìbù, wọn èsì ṣe kà, wọn èsì ṣàbòsí. Méjèèjì ń bẹ pẹ̀lú wa ní. Àwọn tí mo wá wí
كرام
ń bọ̀, òun fóònù yìí tì í bá kù, ìwọ náà ni tọ́ra tì í bá kù bá wọn. A sọ fún yín jò ní pé ńgbà téèyàn wà á rìkọ́dù wa tán, ọ̀rọ̀ mi ń bẹ ẹlòmíì ò ní gbọ́ láti bẹ̀rẹ̀, àárín ni ó ti kì í mọ́lẹ̀ yàgé ẹ̀gbọ́n tán wí ni kò sì ní gbọ́ láti bẹ̀rẹ̀. Àmẹ́ni ó dúró yìí ẹ̀rí láti A to Z lòun ti rìkọ́dù wa. Wa inna alaykum lahafizina kiraman katibina ya'lamuna ma taf'aluna.
وإن عليكم لحافظين.
Gbogbo ilẹ̀ lólùṣọ́ méjì, ọkọ ní tiẹ̀, ìyàwó ní tiẹ̀, bàbá ní tiẹ̀, ọmọ ní tiẹ̀, ẹ̀gbọ́n ní tiẹ̀, àbúrò ní tiẹ̀, ọmọ sẹ́ ní, ọ̀gá ní, ọba àlú ní, àwa tọ́jú ọba lé lórí ní, gómìnà àlú ẹni, gómìnà tí ń bá ń jalè ọjà lásán bó ti já tó kó 3 bílíọ̀nù mi tí ọ̀sẹ̀ ní olè bíọ́nì, wọ́n ti kọ́ kalẹ̀, wọ́n ti kọ́ kalẹ̀ pọ̀ jalè 3 billion kún ìtọ́ ọjà. Chairman local government, ohun yòówù tẹ́ lè jí lára wa ẹ̀ jí gbé, wọ́n ti kọ́ lẹ̀. Ọkọ tí ó gèrí ìyàwó rẹ̀ mọ́ ìyàwó oníyàwó ìní ọrùn, wọ́n ti kọ́ kalẹ̀. Wa inna alaykum lahafizina.
وإن عليكم لحافظين.
Bàbá tí mọ́ ọ lákọ̀dá wa inna náà kọ́ o, wa inna alaykum lahafizina, wa inna ní Kuranu.
وإن عليكم لحافظين.
Amúyín méjì méjì wọ́n sì ń sọ yín. Kiraman alápọ̀nlé ni wọ́n.
كراما
Àwọn tá a fún yín ní alápọ̀nlé ni wọ́n.
كاتبين.
Wọ́n máa nǹkan kọ púpọ̀.
يعلمون
Ya'lamuna ma taf'aluna. Gbogbo ń tẹ̀ ń ṣe ni wọ́n mà. Ọlọ́run bọ àwọn tí máa bẹ lórí social media tí wọ́n ń wò wá ní gbogbo ibi láyé, ẹni tí ń wò wá lọ́wọ́ báyìí. Nàìjíríà ni, ibì kan ni, ìsànjáyé, Ọlọ́run bá sórí ẹ̀ fún yín.
آمين.
Sórí ẹ̀ fáwa náà.
آمين.
Kìrámà.
كراما كاتبين.
Ẹ dákun, ẹ ké Kuranu.
يعلمون ما تفعلون.
Ya'lamuna ma taf'alun. Gbogbo ń tẹ̀ ń ṣe ni wọ́n mọ̀. Bọ́m̀bà ń sàbùrù má ṣe má. Bọ́m̀bà ń ṣèkà má ṣe má. Bọ́m̀bà ń ṣàyídá má ṣe má. Bọ́m̀bà ń rìnrìn rè múra sí. Bọ́m̀bà ń sọ̀rọ̀ rè má dákẹ́. Bọ́m̀bà ń hùwà rè má bá lọ. Àníyàn rè lónìí má bá lọ. Àníyàn bú lọ ìrèsì ẹ̀. Torí pé ya'lamuna ma taf'aluna.
كراما كاتبين.
Ẹ ké dáadáa.
يعلمون ما تفعلون.
Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ti ń kéwòn tẹ̀sí farabalẹ̀ pé ẹ ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọlọ́run lọ́mọ yìí ládàá tí wọ́n ń kọ́lẹ̀ fún iwájú Ọlọ́run báyìí.
الله أكبر.
Abẹ́ni tí ń bẹ̀ ní kílọ̀bù kò sí tí wọ́n ń kọ́ fún tayọ eré ibú bí ti ń dọ̀tí àyà tí wọ́n fẹ́ já lè pọ́n ni bẹ́ẹ̀ náà lè rí ibú ń sọ̀pọ́ọ̀tì ara wọn. Àmọ́ bí ẹ wà yìí kò sí kankan tí wọ́n ń kọ́ fún wa bí tá a wà yìí dáadáa ni wọ́n ń kọ́ fún wa. Àwọn màláíkà ń gbé mọ́tò wa lọ́dọ̀ Ọlọ́run ni pé àwọn ni inú ilé rẹ̀ wọ́n tún wá jòkó. Ya'lamuna ma taf'aluna.
يعلمون ما تفعلون.
Alájì wẹlẹ́kẹ́ ẹni ọlọ́ba ní kò lè máa wá jókòó ibà àti ń wáyìí ó ṣe ríire parí láì ṣe nu Ramadana gbọ́dọ̀ ń lọ alọ́ wá sí ó ti wá mọ́ la Àfa ńlá yìí ó sùn jọ kan, àwa pè é yà yìí bọ̀ bá ti wá àwa náà túká. Ó ti sùn. Ó dé pọ́nkán ní àgbàdo lé yà yìí. Ẹ máa wá àyà kan àyà méjì ládàá rẹ̀ ọmọ bá yín lọ ni.
Allahu Akbar.
Ẹni tí ń sáwó òun náà ní ládàá, ẹni tí ń ṣẹbọ òun náà ní ládàá. Ládàá wọn méjèèjì wá yàtọ̀ síra wọn ni. Ládàá wa ló yàtọ̀ síra wọn. Ẹni ọkọ mi mọ́sálásí jàmá kí ni wá?
Adani.
Ẹni ó débẹ̀ tó wò yín wọ̀ ń tọ́gbọ́n garawa bíi méjì tọ́lọ̀ fi wẹ̀ kí ni wá? Ládàá wọn yàtọ̀ ni, àwọn méjèèjì wọn jọ ní ládàá, wọ́n dìsáàfù kẹlọ́dọ̀ Ọlọ́run. Àwọn tá a fowó nu báńkì mọ́sálásí ẹnìkan ṣe bẹ́ẹ̀ ó sì ọ̀dà, àwọn méjèèjì lájọ ní ládàá wọ́n yàtọ̀ síra wọn ni. Ẹnìkan gé kájẹ́ lórí ẹ̀kún, ẹnìkan sì bọ́lá mo dúpẹ́ bá bẹ́ẹ̀ lọ. Àfọ ọlọ́jẹ̀ Jamiu naam.
رأى عيسى ابن عيسى.
Ẹ máa gbọ́, Ọlọ́run tẹ rí ni ọba kan ni tó yàtọ̀ sí gbogbo, ó yàtọ̀ sí gbogbo tí ń jẹ́ tí ń jọba. Ọlọ́run tẹ rí ni òun máa dá àbá yẹ.
Allah.
Ẹ tí ń wo yìí, ẹ lọ wáyà kan tó ní. Wàyà kálukú máa la ta'lamuna. Àyà kan mọ̀ parí wa wò. Wàyà kálukú máa la ta'lamu. Gbẹfẹ́ ní tí ọjà.
ويخلق ما لا تعلمون.
Wàyà kálukú máa la ta'lamun. Èmi Ọlọ́run ìmọ̀ ń dá ẹ̀dá, ìmọ̀ yé ń dá ẹ̀dá dì sí náà ni. Àgàn bẹ wọ́n tóbi jù yín lọ. Tí wọ́n bá rí yín wọ́n yẹ̀ yín wò báyìí pé kí ni a ní? Èwo ni? Ẹ̀dá Ọlọ́run fi ti yín ni wọ́n o, àmọ́ háàtì tiwa yìí kọ́ ni wọ́n wà. Wọ́n wà. Tí wọ́n bá rí yín wọ́n mọ̀ wò yín pé kí ni a ní? Ẹ bí mo ti tó yìí, èèyàn wà dàbí bóòlù yóò ti rí o. Bí èèrà wọ́n wàá gbé èèrà wọn bí gbàtẹ́ yẹn wọ́n wò èèrà pé irú kí ni a ní? Ẹ̀dá Ọlọ́run sì ni wọ́n. Wọ́n pẹ̀lú kòkòrò wo ni?
Allah.
Ọlọ́run wọ́n yàgà lókun máa látà làmúnà. Mo ti wá ṣe tóun náà, èyí tí wọ́n ń dá ẹ̀dá, èyí tí ìdá tán. Àwọn ẹja kan bẹ, wọ́n èmó kọ tí wọ́n fún wọn, wọ́n sì ń bẹ nínú odò. Ẹja ni wọ́n.
Allah.
Bíi nylon báyìí ni wọ́n rí.
Allah.
Wọ́n sì ń jẹ, wọ́n sì ń mu.
ورازق ما في البحر والبر والهوى.
Bẹ́ẹ̀ orí wọ́n sí kama fil barri wal bahri wal hawa.
ورازق ما في البر والبحر والهوى. ورازق ما تحت الجميع وأعلاه.
Ọlọ́run ọba wa ń sáásìkì fún kálukú. Wàrọ̀ síkà ẹ̀sẹ̀ ń sáásìkì ìjẹ́ ìhun fáwọn wọlé máa ń fil barri wal bahri wal hawa.
ورازق من في البر والبحر والهوى.
Fil barri eré ọ̀dàn ń sáásìkì fún wọn, wọ́n jẹ wọ́n mu eré ọ̀dàn. Wal bahri ẹ̀sẹ̀ ń sáásìkì ìjẹ́ ìhun àwọn tí ń nu búdò, àwọn ò ní wókè inú búdò nbẹ wọ́n ti ń sùn, wọ́n ní yàrá nbẹ, nbẹ wọ́n ti ń jẹ, nbẹ wọ́n yé sí, nbẹ wọ́n bímọ sí, la ilaha inú.
ورازق من في البر والبحر والهوى وخالق من تحت الجميع وأعلاه.
Wọ́n lè hàn wá àtàwọn tí ń bẹ lágbègbè, àwọn náà ń jẹ wọ́n mú. Ọlọ́run kan yìí náà níbà.
هو الله في الأرض هو الله في السماء.
Ọba pé wallahu fil ardi wallahu fis Sama.
هو الله في الأرض هو الله في السماء.
Àdàbíyà ni.
هو الله ما أعلى الثناء وأشياء.
Afọ ọlọ́jẹ.
رأى إبليس، رأى عيسى إبليس.
Alẹ́ Ìsá orí Ìbílísù Sètáni Ànábì Ìsá.
لعنه الله تعالى.
Ibi dandan Ọlọ́run kọ́ máa bá a.
يسوق خمسة حمير.
Ó kó nǹkan márùn-ún. Sètáni kó nǹkan márùn-ún sórí kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀.
فسأله عن ذلك.
Ànábì Ìsá wá bí Sètáni kí eléyìí.
فقال إبليس هي تجارة.
Èṣù sì dá lóhùn pé bẹ́ẹ̀ ni, business ni.
أريد بيعها.
Ń lọ ọjà ni, mo fẹ́ lọ tà wọ́n.
قال وما هي؟
Ànábì Ìsá ní kí làwọn nǹkan ọ̀hún?
فقال الجور.
Àkólé èrú wà.
والكبرياء.
Ìwọ Ìsá, ẹlẹ́ẹ̀kejì tí mo di gèlètè yìí, mọ́tòmọ́tò ni.
والحسد.
Ẹlẹ́ẹ̀kẹta, kèéta.
والخيانة.
Ẹlẹ́ẹ̀kẹrin, jàmbá.
والكيد.
Ẹlẹ́ẹ̀karùn-ún, ète.
فأما الجوهر.
Àmọ́ ìwọ Ìsá, òrí èrú.
فإني أبيعها لسلاطين.
Èrú tí ń lọ ta yìí, ọmọ àwọn tí mo fẹ́ tà fún àwọn ọlá, àwọn ọba. Wọn nílẹ̀ náà tẹ́ ń jà sí ó tó éka mélòó? Wọn ní 20 éka ní àwọn ẹbí wa wọ́n fi ilẹ̀ fún wa, èyí tẹ́ máa fi apara yín mọ́ gbẹ́sẹ̀ lé. Kálukọ́ bá tún ká kálukọ́ bá délé wọ́n máa mí gbogbo ẹ̀ náà wọ́n gbà lọ́wọ́ wa. Ojú kálukọ́ ọ̀dà odidi 20 éka kéèyàn sì kó ń gbẹ́sẹ̀ lé. Wọn ò lè sọ Ọlọ́run o, ilé mo ti máa sọ. Èrú àwọn ni mọ́tà fún.
والثاني الكبر.
Ìwọ Ìsá, ẹlẹ́ẹ̀kejì, mọ́tòmọ́tò kọ̀sẹ́ni ó tó mi ní bá ṣe àṣegbé ọ̀sẹ̀ tí ó bí mi.
أبيع للدهاقنة.
Àwọn tí wọ́n ta yóò àwọn àgbẹ̀.
يعني أكابر القرى.
Àwọn àgbààgbà àgbẹ̀, àwọn tí wọ́n ta fún wọn ní ìta ta Láwí ọyẹ pé mítìnì bí gbogbo kálukú bá ti kọjá dé ẹjọ́ pé mítìnì ilé kan ọ̀fà kan èló lẹ́yìn dá tẹ́lẹ̀ rí 10,000 ní ọ̀ya látòní lọ àwa látara àjọ àwọn àtàdọ́jà yìí lẹ́nu àwọn àgbàlagbà ẹ máa tàn yé báyìí iye náà wọ́n sì máa tà.
الله.
Àwọn ọmọ ògùn.
والثالث الحسد.
Ẹlẹ́ẹ̀kẹta òun ni kèéta.
أبيه للفقراء والعلماء.
Wọ́n ta báwọn tálíkà àtàwọn àfa, àwọn àfa ni wọ́n ní àwọn àfa wọn ní kèéta gbogbo wa kọ́ àmọ́ pọ̀ nínú wọn tiẹ̀.
الله. والرابع الخيانة.
Ẹlẹ́ẹ̀kẹrin afa ẹlẹ́kẹ́ sètáni ń dá ànábì yìí sálẹ̀ onítọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹrin jàmbá ni.
أبيعها للتجار.
Kọ́sẹ́ni kọ́tà yìí fún àwọn olówó ni àwọn sòwò àwọn wọn ni wàlá ìtàlá ìmọ̀bílá ìlẹ̀ ìlà wà iye tá a rà 50 50 naira náà ti wá ń bẹ̀ irọ́ nípa ní ti ń jẹ́ ń bẹ̀ ń lọ ní ti ń jẹ́ ń lọ ń lọ bí 2,000 o. Àwọn olówó ni wọ́n ní.
والخامس الكيد.
Ẹlẹ́ẹ̀karùn-ún àwọn olóní.
الكيد. أبيع للنساء.
Àwọn obìnrin wọ́n ta àwọn obìnrin wọ́n ní ète.
Bó ti wù kọ́ lágbára tó, gbogbo nǹkan la fi ju obìnrin lọ. Àwọn obìnrin wá ju gbogbo wa lọ, wọ́n ju ọkùnrin lọ pẹ̀lú ète. Àáfà jáde ńlé, ó wá sọ fún ìyàwó rẹ̀ ńlẹ́ ọ̀kẹ́ tí ń sì fi dé ọgbọ́dọ̀ jáde. Àáfà wa dé, àáfà dé, bàtà àáfà dé, tàfà kí wọ́n tán bí ọdún 7, àáfà dé, àáfà ní gbogbo nǹkan ní mọ̀ mà. Àáfà mi kọ́ mi ní gbogbo nǹkan. Ìyàwó rẹ̀ ń wò báyìí, gbogbo nǹkan lè mọ̀ pátá. Ọdún yẹn ni nǹkan mi kọ́ mi. Ìyàwó rẹ̀ ní mọ́mọ́ bọ́yá wọ́n kọ́ mi lómi. Ńgbà tó di lóru, ìyàwó rẹ̀ ká dìde. Ìyàwó ní yéé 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 yéé, ọdún náà àfa fún mi aṣọ ìbúra ń kọ́ àfa lẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Nípa ẹ̀sà fasọ sára ná, ẹ̀ fasọ sára ná, lè jẹ́ ìtúlẹ̀ wá ẹ̀ fasọ sára, àfa ń kó aṣọ. Gbé mi àfẹ́ náà wọ́n sì àfa fẹ́ gbé gbàgbà gbé mi ẹ sọ mílẹ̀ náà, ẹ pọ̀n mí ni, ẹ pọ̀n mí. Àfa wa kúnlẹ̀ mi bẹ́ẹ̀ rí báyìí, ọwọ́ agun àfa lẹ́yìn. Yé ọlọ́mọ ọmọ jẹ́ bábá yìí lọ, ẹ̀ ń sún lọ́nà balùwẹ̀. Àfa wa ara kò lọ balùwẹ̀, àfa ń gbé lọ. Ẹ tún máa lọ náà sí ní rúùmù. Ẹ lọmọ jẹ́ ń kú báyìí, àfa lọ náà sí ní rúùmù. Ẹ̀ ń sún lọ́nà nù lé padà. Ńgbà tó gun àfa lẹ́sìn káàkiri lé tán, ọwọ́ àwọlé ẹgbẹ́ mi sẹ́rí bẹ́ẹ̀dì. Àfa tún gbé ọlọ́mọ ṣàánú mi pẹ̀lú ọmọ ọlọ́mọ. Ọwọ́ ni ọ̀sẹ̀ báyìí. Àfa rí lọ́wọ́ kùn mí lẹ́sìn. Ń bí lánàá, wọ́n ń ṣe gbogbo nǹkan lẹ́kí ẹ̀ ní gbogbo ẹ̀ lẹ́kí ẹ̀ ké eléyìí ètè nù.
Allah.
إن النساء الشياطين خلقن لنا، نعوذ بالله من شر الشياطين.
Ó tó ń bẹ̀ wọ́n ọlọ́jẹ̀.
أكرمك الله. وقد حدث ما يقول إبليس.
Gbogbo tí sẹ̀táni wá sọ́ba nẹ́bí ìsáhùn, gbogbo ẹ̀ ti ṣẹlẹ̀ láyé báyìí.
ويا فاضل على كل فاضل.
Pé wọ́n Ọlọ́run ọba ọlọ́lá lórí gbogbo tí ń jẹ́ ọlọ́lá.
أنت مالك على كل الملوك.
Ọba lọ́ba, ìwọ lọ́ba.
هو عالم على كل عالم.
Gbogbo onímọ̀ Gbogbo onímọ̀ tí ń gbóhùn mímọ̀ kẹrin nínú màtúbọ̀ Ọlọ́run.
هو القوي على كل الأقوياء.
Gbogbo lágbára ayé yáyá. Wọ́n lágbára lé ní.
هو الآمر على كل آمر.
Gbogbo apàṣẹ, ìwọ lọ pàṣẹ lérí wọn.
سبحانك أنت غرقت فرعون.
Mímọ́ àti Ọlọ́run, wọ́n lọ tẹ fèrè àwọn ẹ̀rí.
وقتل نمرود ببعودة.
Ó sì mú mọ̀mùrúzù ọ̀pá nígbà tó ọ̀pá ìwọ tó ọbẹ̀ fi bo ti tó hàn yàmùyàmù ló fi pa.
Allah.
Yàmùyàmù lọ́wọ́ wọ́ mú rẹ̀ máa dárin. Yàmùyàmù wọnú torí nàmúrúzù ọ̀dà jẹ́ tiẹ̀, ó sì nínà tiẹ̀.
Allah.
Nígbà náà Ibrahim sọ fún nàmúrúzù pé wọ́n nàmúrúzù ọlọ́ba mi a máa pààyàn, a sì máa yèèyàn. Nàmúrúzù ní dákẹ́, ìwọ Ibrahim, ẹ̀mẹ́nìkan wá fún mi nínú ìjẹ́nà, ẹ̀mẹ́nìkan wá nínú náà. Ó ní ẹmú yẹn méjì wá fún mi.
Allah.
Wọ́n sì kó wọn dé. Ẹmú eléyìí ẹdú wọ́n dùn ìbọn tiẹ̀ máa lọ mọ̀yọ̀dá rẹ.
Allah.
Kó nu àhámọ́tà bíọ́sì mọ̀yọ̀dá rẹ lọ láyéláyé. Ó ní wọ Ibrahim, èmi náà òhù yìí wà mí, èmi náà pààyàn kò yèèyàn náà, kí ni tó ń gbé bọ̀ fọlọ́hún rẹ
La ilaha illallah.
La ilaha illallah. Ọ̀dà gbogbo àràmọ̀ yín láyé ń bọ́ lọ́n ṣetán tí ó mú náà mùrùsù yàmùyàmù lọ́ wọ imú rẹ̀, ó sì wọ ọmú ẹ̀ ní wọ́n lọ dún lágbárí ẹ̀.
La ilaha.
Ní wọ́n fi gbá gbogbo nǹkan kì í gbogbo nǹkan níbi rí gbogbo eré wa só kùndùkùndù níbi tí fi ń na nǹkan ṣètánì kàdé ni.
Ṣètánì wà láwọ̀ èèyàn. Àmọ́ bí wọ́n ti ń sẹ́ẹ̀tì kìíní wọ̀nyí. Ọwọ́ adéláwọ̀ èèyàn. Ṣé Nàmúrúsù sí lọ́ba? Ẹ̀yin ẹ̀mẹ̀wá ọba kódà kí eré ọba ajásán kókó báyìí. Eré mi mo ti gbé dé yìí, ọwọ́ agbẹ́ eré kan tó dàbí eré náà ọjọ́ gan eré mi nì. Ẹ̀jẹ̀ á gbé yìí kó ń bẹ̀ ká gbé yìí sí. Bó láti wá sí ọ ní ẹ gé yìí kó èmi ó gbé yìí sí. Wọ́n sọ eré Nàmúrúsù kalẹ̀ báyìí dé, wọ́n ní bàbá tẹ̀lé gbèsè olókùnù.
فسبحانه في ذاته وصفاته.
Bóòlù ti fẹ́ lo ohun yìí fún wa nísìnyí, bọ́ọ̀ bá lo òkè ọ̀lọ́ àárín ọ̀lọ́ èwo la fẹ́ mú bẹ̀ báyìí.
فسبحانه في ذاته وصفاته ويكفيك في تنزيه قل هو الله.
Ọlọ́run ti jẹ́ nìyẹn ọlọ́jẹ́.
وقتل قارون وهو يقول للأرض.
Nígbà wọn lọ́wọ́ mú Kárúnà ọmọ tó lè mú ni ìwọ ọlọ́run ọgbà Kárúnà mú ọwọ́ sọ fúnlẹ̀ ilẹ̀ báyìí.
يا أرض ابتلع قارون.
Ọlọ́ni wọlé ìpìtẹ́lá Kárún máa gbá Kárúnà mú àti gbogbo tó níláyé máa mi. Ẹ wọ lọ́wọ́ ṣé kò lè ṣe bẹ́ẹ̀ láyé ni ó mú gbogbo àwọn olè tá a pèlè lórí, ṣé kò lè ṣe bẹ́ẹ̀ ni? Sọ́ọ̀tọ̀ lágbára pé atẹ́gùn inú òsì tí wọ́n láwọn akọ́ tí wọ́n fi gbogbo owó olè kọ́ ni gbé yányá máa rú lọ. Ọlọ́run lágbára bẹ́ẹ̀ wọ́n ni ẹ ń wò pé ẹ sàkó Déètì.
Allah akbar.
للغير ما نلت لا تفخر من الصمد من العلوم أو المحسوس والرفض قد نلت ما نلت لا بالحول منك أخي تمشي على الأرض لا مرعى من البلد. فكر أواكب ما قد قال قارون أوتيت إنما علمي على عندي أوتيت إنما علمي على عندي.
وغير بلعام بن باورا.
Ọ̀fẹ́ kí n tẹ̀lé àbí.
Akramakallah.
للغير ما نلت لا تفخر من الصمد من العلوم أو المحسوس والرفض.
Bọ́lá bọ́lá bá fẹ́ lo ikò, ó fi ikò rẹ̀ pamọ́ níjọ́ àlìkìyàmọ̀ ni tó bá fẹ́ lò. Àní ní aláṣẹ kan mọ́ katapila ní ọ̀rọ̀ wọn. Ẹ wo àbòsí tí wọ́n ń ṣe ni. Ẹ wo àbòsí lọ́dọ̀ àwọn aláṣẹ, ẹ wo àbòsí lọ́dọ̀ àwọn olórí. Bàbá bóyá bàbá tẹ̀lé léyìí, ìgbà rẹ̀ ọ̀dẹ̀ àti wọn nígbà bá tún tẹ̀lé òun, òun ó tún ya wèrè.
قد نلت ما نلت.
Bàbá gbé sí àwọn eléyìí ọ̀dà ẹja jẹjẹ tí àmọ̀nù mí ni ẹja yàn ọmọlúwàbí ni òun náà kọ́ máa ṣe bí rere sí yóò sí àmọ̀nù tẹ́ bẹ́ẹ̀ yàn ni ndé ẹ̀tẹ́dẹ́ òun náà kàn tún sí èrè.
قد نلت ما نلت.
Bàbá gbé gómìnà yìí ọ̀dà ẹja lé àwọn eléyìí lọ, ẹja tún mú mi wá. Wọ́n bá wọn ṣe títì míì, àwọn ò ní ṣe bí àwọn tàná yìí. Wọ́n bá wọn ṣe omi míì, àwọn ò ní ṣe bí àwọn tìjẹta yìí. Wọ́n bá wọn ṣe iná, àwọn ò ní ṣe bí àwọn gómìnà jẹrin yìí. Nígbà àwọn náà tún dé, wèrè làwọn náà tún gbé dé. Ewé gbígbẹ wọn wá rán ọmọ tútù. Ní táwọn tàná ṣe náà lẹ́yìn náà ń ṣe, ẹ̀ ń si èrè ni.
قد نلت ما نلت لا بالحول منك أخي.
Gbogbo aláṣẹ Nàìjíríà, gbogbo eléyìí Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ pín Nàìjíríà háwọ́ bígbà tẹ́ pín ẹran orí sàárà, ẹran tí bẹ lórí rẹ̀ sì tẹ́ pín háwọ́ ẹ̀ nílà aka yìí ni ọ̀yẹ kárí kan tí ó ṣe é pé ah, èmi ò ṣe dáadáa bí wọ́n bá ní rí sí dé. Kó gbé títì tuntun míì láti roundabout ọjà gbèdé pàkátà gbẹ̀yìn tuntun, gbé títì míì Láti irú roundabout Gèrè Alimi máa gbé bọ̀ gbẹ̀yìn wá sọ mọ́ta dé ta gbẹ̀yìn tuntun. Wọ́n á gbé ah, máa rántí rẹ pé ah, ọlọ́mọdàjọ́ da fún gómìnà kínní jẹ́ ń dákọ̀ ara mi, wọ́n máa gbé ọmọdé dákọ̀ ẹnìkan. Ah, ọlọ́njọ́ da fún gómìnà Buhari, títì mẹ́rin tó ṣe ni pé ah, 20 ọdún tó sì ti ṣe ni, Ọlọ́run jẹ́ kankan ṣe. Ẹ tún gbé látọjà báwọn gbẹ̀yìn dókolówó ní kẹ wá pín sí méjì bẹ́ẹ̀ ké dókolówó ọparí a máa gbádùn ayé wa pé ah, ọlọ́mọdàjọ́ da fún bọ́bá tó lóun ó dùn kíní kan, ìlú òtún kọ́ ya ẹ ṣe àwọn àtàná ewé gbígbẹ náà wọ́n rán mọ́ tútù ńgbà yìí náà tún gbé wèrè yín dé lónìí, ewé tútù ẹ̀ tó rán mọ́ gbígbẹ.
قد نلت ما نلت لا بالحول منك أخي.
Gbogbo eléyìí wa, gbogbo aláṣẹ wa, sòfin wa, pàṣẹ wa, ẹ wá gbé kan bí òwú jango. Ńgbà tí Bukola ń bẹ ń bẹ tí ń jẹ́ senate president, bọ́dà tí wọ́n fẹ́ tì í sáyẹn ni ọkọ̀ ni wọ́n ní kò sí ti jẹ́ bẹ́ẹ̀. Inú àwọn tó fàjà nù kò sí ti jẹ́ bẹ́ẹ̀. Wọ́n kílẹ̀ bẹ́ẹ̀ tì ẹ ti tọ̀dọ̀ wa, ẹ ti tọ̀dọ̀ ẹ wò gan. Ẹni oní ta lọ Kánò tá a ṣe fàájì kì tá a ṣe wájú ẹgbẹ́ mi ṣe fàájì kì ìlú mi ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bàyérò ni mo wá, mo mọ̀lú, mo wá lọ ilé wa tí mo gbé ẹ tí mú mi lọ ní ẹ mọ̀nà pa ní mọ̀ nsọ láti dé gídá múrí ọ̀nà fún mọ̀ níta bá dé gídá múrí ẹ júwe ọ̀nà fún ọ. À ń gídá múrí tàlẹ́ báyìí mo ní dúró torí wọ́n ti ṣe gbogbo nǹkan tẹ́yìn fi lè mọ̀nà mọ́. Àwọn tó lu wọn ti gan, wọ́n ti ṣe bàbá bíríìjì ilà ìlàlà. Mo wá dúró báyìí, mo ní ọ̀nà lè wa ni gbélé ni láti bí 20 something ẹ̀ mọ̀nà. Mo ní ah, adé wa ni. Mo wá débẹ̀, ilé wa wọ́n ti rà á, wọ́n ti sọ di nursery and primary school. Wọ́n wá ní ẹ̀sìn nílé ní ah, yẹn pẹ́ nìkan tó fi mọ̀ gbélé ni sanumalẹ̀ dala ina ali ah, ó ní yẹn náà chicken mo ń dala sọ pé àlejò ń béèrè ẹ̀ ta. Wọ́n bá wọlé, mo ní kó sọ pé Malẹ̀ Buhari ọmọ kí kò jù báyìí lọ nígbà tẹ́mi fi kún kanu bàbá rẹ̀ lọ́rẹ́ mi, bàbá ti kú awọl. Wọ́n ti ní Buhari ní wọ́n awẹ́wù bọ̀ bó ti rí lórí wọ́n ní Buhari ọwọ́ afọ mọ́ mi ẹni ẹ wá mú mi lọ gárùbà ọmọ alánàmú ni ẹ mọ̀nà lóòótọ́ mọ̀ ní àhá kí mo di ma wọ́n bí mo ní àṣàbí ńkọ́ ìyá rẹ̀ níjẹ́ báwo ní à mo tún rántí ọkọ̀ ìyá òun nísìnyí mo ní àṣàbí ní ma fún mi dúró ṣé ń bẹ nulẹ̀ oníṣẹ́ ń wọlé mo ní àh torí yẹn wọlé wọn. Àmọ́ ládùúgbò ni ńgbà tẹ̀mí ń bẹ ń bẹ gbogbo àdúgbò ni Yorùbá kan tó bẹ̀ kọ́ wọlé abúlé àmọ́ mọ́lẹ̀ àlí ọlọ́mọ́sà bánkẹ́ bánkẹ́.
Àmín.
Yóò ní wọlé kí n lọ pọn mi ń wọlé èmi náà sálámà bí wọn tọ́ra àwọn ìyàwó wọn lè jókòó bó ti wù wọn, àwọn jókòó bó ti wù wọn nulẹ̀ ni tẹ́ bá wọlé wà ní salamu aleykum bẹ́ẹ̀ ti sálámà salamu aleykum wọn wà túnra sí wọn ní àmọ́ wa aleykum salam. Nígbà tí wọ́n wọlé ìyàwó rẹ̀ wà ní wàlẹ̀ Buhari bá kúrẹ́ntẹ́ yà wò ní yẹ àkóyè utu pé alọ́lùdé ní wàá pọn mi wọ́n gbà lọ́wọ́ mi wọ́n bá pọn ìjà bá ti wàá wẹ̀ tán bọ́ wàá jókòó tí mọ́lá àlínú oúnjẹ alẹ́ tá a bá kí sáyì tán èmi ní pèrún kí sáyì tán àjọ jẹ wọn á sì bàjẹ́ ọmọ rẹ̀ yẹn wá láti bá wọn lọ sí màmí èmi nìkan ní wọnú ilé wọn tọ́jà Yorùbá ní gbogbo àdúgbò ni. Èèyàn mọ̀nà ẹ òkú 102 ọdún ní ẹ bá jí lọ́mọdé àmẹ́ wọn. Alájí ẹgbẹ́ yẹ pẹ̀lú lójú sẹ́ẹ̀tì gbọ́n rẹ̀ ẹ ẹ dákun ọ̀nà ọjà rẹ̀ yóò kẹ́ ah ẹ̀nì ọ̀nà àdágbádà ah ẹ̀nì ọ̀nà tó gbọ́ wá gbọ́ ẹ̀nì yóò gbé iléeṣẹ́ àdámà nì òkú 100 ọdún níjúwe kọ́ yàtọ̀ kọ́ yàtọ̀ àmọ́ túlù wọn ṣe ni ẹ̀rìn ló ẹ̀ lọ́wọ́ gbogbo ilẹ̀ Haúsá àwọn tí wọ́n tún ṣe àwọn fowó ra mọ́tò ní 350 mọ́tò ẹ̀yọ kan tóun àti mọ́rúwọ́ ọjọ́ rẹ̀ kú òun àti bàjáàjì ọjọ́ tó lépo ni o ẹ bí wọ́n ti ń sowó dà ẹgbàágbèje yẹn sì ń kú lọ síbítù ẹ̀yin òṣèlú wa ẹ̀ sì ń lọ rí owó mọ́lẹ̀ bó lẹ́ ṣe wájú ọlọ́jọ́ àlùkìyámà báyìí ẹlòmíín sì ń kú torí 15,000 ó sì gbẹ́mìí mi.
Wọ́n wà lọ, àwọn ẹbí rẹ̀ wà lọ, wọ́n lọ, wọ́n kọ́ra ẹlòmíì ọdún bára. Irú bàbá tí mo lórí wa tí ń mi rí tá a pàkí ọkọ̀ kalẹ̀ tí wọ́n á tún ìdí tí mo ní ẹ Ọlọ́run èmi ò sì mú kankan jáde. Èkejì náà pé owó tó wù ní lọ́wọ́ ẹ̀yà wa lè gbèrò eléyìí fún wa. Àbábọ̀ bàbá Ọlọ́run jẹ́ rí gbà bàbá ká gbà tó ká èyí tọ́ta gbogbo tó wà ní kéèyàn pàkí ọkọ̀ jà àwa sọ̀rọ̀ méje jàǹjàǹ jàǹjàǹ ẹ wá gbẹ lówó ẹ̀yin Ọlọ́run èwo ni a lè gbé èmi àtọ̀rẹ́ mi ààrẹ rí èyí wọ mọ́tò bọ̀ láti jẹ́ àgbẹ̀ mo tún dé yàrá yín mo ní ẹ̀yin Ọlọ́run mo tún mú ẹ̀rì. Ìnira ni. Ìnira ni. Ẹ sì ń ṣe lérí wa, ẹ sì ń wọ síbítù wa ràn, èyàn sì ń kú lọ bẹ́ẹ̀, ẹ sì kó owó ẹ̀ lé lọ bẹ́ẹ̀ ni kẹ́ ẹ máa pé kí ni ń sẹ̀yìn èlò kù tẹ̀ wá ńlá ní 300,000 ní kí ni ń sẹ̀yìn 200,000 ní kí ló kù táwọn wá ee wọn ni wọ́n ti charge wọn lọ́tọ̀ láti ẹgbẹ́ 100,000 ní kí ẹ fi lé la ilaha illallah. Ẹ wá ń fi ìyà jẹ ara yìí àfa ọlọ́jẹ.
وغير بلعام بن باعورا.
Ìwọ ọlọ́wọ́ ìwọ tó yí Bàlámù ọmọ bá ń ra ó yí padà wà sọ̀rọ̀ kálíbà. Ó sì sọ́dájá àfa ńlá nù wàlí yìí ọlọ́ni o Bàlámù ọmọ bá wúrà àfa Ọlọ́run tí ismullahi al-azam bẹ̀ lọ́dọ̀ ẹ̀. Kí lọ́kàn Ọlọ́run fi yí Ọlọ́run sì yí padà ọ̀dà jáko ń bẹ nu gbọdọ̀ ní.
La ilaha illallah.
Now.
نجنا من سوء نية أمرائنا.
Abẹ́ ẹlẹ́gẹ́ ẹ wá wo dábàá wí ó ní wọ́n wá sọ wa wá là wá o níbi àníyàn bú tí ń bẹ lọ́dọ̀ àwọn aláṣẹ Nàìjíríà yìí torí wọn ò rú dáadáa rọmọ Nàìjíríà. Èyí ṣe tẹ́ ń lọ Amẹ́ríkà lọ́ọ́ sinmi ẹ̀ sinmi Nàìjíríà. Èyí tẹ́ ń lọ síbi tó lọ́ọ́ ṣe check up ẹ wo iye owó tẹ́ ẹ lálàsí lọ ẹ ṣe ní ẹ bẹ́ẹ̀ Ọlọ́run ti mú yín omi àdọ́hùn tán ibi wọ́n ti tàka kẹ̀ tí wọ́n yanu ẹ̀ka rẹ̀ tí wọ́n tan náà sí bẹ́ẹ̀ náà ni ọ̀dà kẹsì.
La ilaha illallah.
Ń bọ̀ síbi ní ọ̀dà ní tẹ́ ẹ̀ náwó sórílẹ̀-èdè yín ẹ̀ wá ń lo orílẹ̀-èdè lórílẹ̀-èdè ẹ̀ lọ́ọ́ náwó sọ̀hún.
لا شك إنه ملعون.
Iyèméjì ò sí bẹ́ẹ̀ kò sí náà fún bẹ́ẹ̀ àwọn aláṣẹ Nàìjíríà ẹni èpè ni wọ́n.
واختر لنا أمراء الخير.
Ọlọ́run abẹ́ọ́ ni wọ́n ṣàyàn eléríire fún wa.
آمين.
Ọlọ́run yàn ṣáájú re fún wa.
آمين.
Gbogbo àníyàn èèyàn yányán àtẹ̀mí àtiwọ́tọ̀ ń gbọ́ mi àtẹ̀yìn tẹ́ jókòó gbogbo àníyàn èèyàn yányán òun náà lọ́rọ̀ wọn fi san lẹ́san.
كما قيل في فضل نيتي.
Gẹ́gẹ́ bí wọ́n ti sọ ń pa dáadáa níyàn.
يؤتي بالعبد يوم القيامة.
Wọ́n mọ̀ ẹ̀rú wájú àlùkìyàmà.
فيدفع له الكتاب.
Wọ́n mú déwájú Ọlọ́run yóò fa lawul kìtàbà tíra sẹ́rẹ̀ ni o.
فيأخذ بيمينه.
Ẹ̀rú ó sì gbà pẹ̀lú ọwọ́ ọ̀tún rẹ̀.
ويجد فيها حجا.
Yóò máa wá wọnú tí bá wá ń wò tíra sẹ́rẹ̀ ni wáyé yìí
فيها حجا.
Yóò máa wò pé lọ Mọ́kà Ọlọ́run sì gbà.
وجهادا.
Wọ́n jagun sójú ọ̀nà Ọlọ́run.
وصدقة.
Mo ṣe sàárà àgbáyé.
ما فعلها.
Mo wá wọ́n fẹ́ lẹ́gẹ̀ẹ́ bí mo ṣe gbogbo ntọ́lọ́run kò sínú tíra mi yìí.
فيقول هذا ليس كتابي.
Yóò máa wá sọ Ọlọ́run tíra yìí máa ṣe tíra tèmi.
فإني ما فعلت شيئا من ذلك.
Gbogbo tí wọ́n kọ́ bẹ̀ yìí èmi ò ṣe kankan bẹ̀ ìwọ Ọlọ́run.
فيقول الله تعالى.
Ọlọ́run máa wá sọ báyìí.
هذا كتابك.
Tíra rẹ ni kìí ṣe tẹlomi kò sábòsí ni tíra rẹ ni wọ́n gbélé Ọlọ́run.
لأنك عشت طويلا.
Tọrọ ọ̀sẹ̀ mi dáadáa láyé ọ̀sẹ̀ mi ẹ̀mí rẹ̀ gùn.
وأنت تقول لو كان لي مال.
Àmọ́ gbàtọ́ bẹ láyé ni ọmọ wa sọ nínú àníyàn rẹ pé ah, ìwọ lọ́n wọ́n bá yẹ kí mo lówó ni.
فأججت منها.
Ah, nínú owó mi tí mo ní tí n bá ní ni kágbé mo lówó ni n bá ṣe ájì nínú owó tí n bá ní n bá lọ Mọ́kà.
ولو كان لي مال.
Ọmọ wí láyé jọ́nà pẹ̀lú àníyàn rẹ ni pé ó ọba ìwọ lọ́n ọba yẹ kí mo lówó ni.
فأتصدقت منها.
Ìwọ lọ́n ó ní ọba ti dùn tó ọba yẹ kí mo lówó ni n bá ṣe sàárà gbogbo àwọn tí ò rí jẹ n bá mọ́tò tírélà mọ́tò máa gbéra àpò ráìsì kó lóòdù ẹ̀bọ̀ máa gbé bọ̀.
ولو
Ẹgbẹ́lẹ́ ìlọlẹ̀ kínní, ẹgbẹ́lẹ́ ìlọlẹ̀ kínní, ẹgbẹ́lẹ́ lọ fún ya kínní, n bá ṣe sàárà fáwọn yẹn n bá lówó.
ولو كان لي مال.
Ọba yìí kí mo lówó ni.
فاعلموا أن كل ذا
Tó rò ń jọ́ náà lọ́hùn.
من حسن نيتك.
Nínú àníyàn dáadáa rẹ, ìwọ ọmọ àníyàn tiẹ̀ nísìnyí, ọmọ àníyàn tiẹ̀, ìwọ náà yẹ àníyàn rẹ wò sọ́ọ́rọ̀ àlìjánnà. Wọ́n lè jẹ́ nìkan ọdún rẹ wọ àníyàn rẹ sọ́ọ́rọ̀ àlìjánnà. Àníyàn lómi ọ̀dà o. Anibọ́kọ̀ ní ti ń lọ ọ̀nà alákàjàgbé ó sì gbà ẹ wà níyàn burúkú. Anibọ́ ti ń sọ̀rọ̀ lọ́wọ́ nìkan lóun sì yóò sì wí àpò. Kí ló lè tó bá wọn? Bó o ti ń rò ó ní wọ́n sì ń kọ́ kalẹ̀ fún ọ. Ìwọ náà mọ̀ wọ́n jọ lọ́n pé àá èmi ò pé kájàgbé ọ́ pààyàn o. Ẹnjọ́ tó o ti rò ó wọ́n ti kọ́ lẹ̀.
فأتيتك ثوابا كافيا.
Fàtẹ́tùkà sáwàbà káfíà. Gbogbo tó rò láyé gbàgbọ́ bẹ̀rẹ̀ tó gbé bàbá lówó ọba kọ́ mọ́sálásí, tó gbé bàbá lówó ọba ṣe sàárà, bọ́ ọba lówó ọba kọ́ máa ń ṣe gé, ọba ṣe gbá, ọba ṣe dáadáa, ọba ṣe hájì. Ah, bó o ti ń sọ ọjọ́ náà mo wà níyàn rẹ pé o mi bá fún ọ ó ṣe bẹ́ẹ̀, mo wá kọ́ mo ní bẹ́ẹ̀ ni mo fún ọ ládàá gbogbo ẹ̀.
كذلك لنية السوء.
Bẹ́ẹ̀ náà sì ní tó ń bẹ fàníyàn bú.
فاليوم يساق المجرمين إلى جهنم وردا وردا.
Ọlọ́run gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọba àdìjọ́ àlìkìyàmà àwọn akó yín jọ ẹ̀yà aláníyàn bú ẹ̀ ń lọ nánu wọ́n máa tì í lọ gọ̀ọ́gọ̀ọ́gọ̀ pẹ̀lú ìyà ẹ̀dà wọ́n dàkúdà.
لا إله إلا الله.
Ẹ máa tì wọ́n so.
فمن لا يبالي الله.
Ó tẹ̀ ọ̀dà pé ó ti fẹ́ parí.
Bẹ́ẹ̀ni.
À á sì múra tí ń di ìṣẹ́jú 5. Ẹnjẹ́ ọba ti ná ní Ọlọ́run, ẹnjẹ́ ọ̀nà ní Ọlọ́run.
لا يبال الله بعذابه.
Ọlọ́run ló fi Ọlọ́run náà àlá yorùbá lọ́wọ́ bí azábì. Èmi Ọlọ́run bọ̀ ọba ti náání mi, èmi náà ní náání rẹ pẹ̀lú ìyà tí ń gé jẹ.
الله.
Ìyà pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Iná iná làwọn èèyàn mọ̀ ni. Àwọn àsàhábù làráfù ìyá wọn tọ̀ kìí ṣe ná. Òtútù ni ọ̀ríjìnà tó bá fẹ́ wá yìí wọ́n sì kú egungun. Ọlọ́run ó tún dá padà, ẹ̀rọ ó tún sọ, yóò tún fẹ́ wá yìí. La ilaha illa àtúntò mọ́lá Amẹ́ríkà tí wọ́n ń gbé tuntun alo tutù tọ̀dọ̀ Ọlọ́run tó ju yìnyín lọ. Ìyá pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, iná nìkan lè ṣe bí ni. Kẹ́dà ọlọ́ yí ìwà padà ní lọ sí rere o. Ẹ̀yin ọ̀dọ́, ọ̀rọ̀ yín ni ń sọ lọ́wọ́ ní Diamond FM báyìí.
Bẹ́ẹ̀ni.
Òṣèlú ń bọ̀ o, ẹ ṣọ́ra yín. Ẹ má jẹ́ nìkan ó lò yín lò kó bọ̀ òsì kan lé yín lọ́wọ́. Ìbọn tí mo kó máa wọn lọ́wọ́, ẹ má jẹ́ wọn kó lé yín lọ́wọ́. Ìbọn tí wọn ò kó láwọn ẹbí wọn lọ́wọ́, ẹ̀yin mọ́sáyà gbàngbà, ẹ má gbà mọ́ o. Ń bọ̀ wà lọ́ọ̀ pọ́n àdá tọ́gbẹ́ ní bàbá ò ní ṣẹlẹ̀ kejì. Àkọ́kọ́ tí bàbá ṣe kí lè rè bàbá rẹ̀? Àkọ́kọ́ ni bàbá ń ṣe lọ yìí, èrè bàbá rẹ̀ dà? Ẹ̀gbọ́n bọ̀dá rẹ̀ tí ò ríṣẹ́, ṣé wọ́n fún kọmíṣánná? Ẹ sì gbọ́ bẹ́ẹ̀ ti fọ́n dàda. Ọlọ́kadà mi ọtẹ àrùn títí jẹ́ ti bàjẹ́. Pàpàpà pàpàpà bùm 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 pàpàpà tẹ́ jìyà ni.
الشباب جوهر.
Ìgbà èwe, ìgbà ọ̀dọ́, gold ní fúngbà ogbó. Lil haram. Gold nígbà ọ̀dọ́ tí ẹ wà yìí fúngbà ogbó. Ǹjẹ́ máa tọ́jú àwọn pè gold? Ó ti ṣiṣẹ́ kalẹ̀ láti sìn, ó ti kọ́lé rẹ̀ kalẹ̀ láti sìn, ó ti bu wàhálà, ó ti tọ́jú àwọn ọmọ rẹ̀ kalẹ̀ láti sìn. Tọ́ba wá dìgbà ogbó, ntọ́ fọ̀dọ́ rẹ̀ sí ọ wà náà ṣe kalẹ̀ báyìí.
Allah.
First born rẹ̀ máa gbé bọ́lọ̀ bá kẹ́ wọn. Dádì, ní màá gbé yín lọ jẹ́ àrò yìí. Ojú mi ọmọ tó yín dáadáa, mo ti fẹ́ kí n máa rí yín báyìí. Mo ti parí ibi tí mo fẹ́ fi yín sí. Mami, ń gbẹ́yìn náà lọ. Jáwóhárù tí wọ́n wí nù, ìgbà èwe gold ní fúgbà ogbó, àgbàdénù àmọ̀ rẹ̀ pé ibi táwọn bá wà làwọn fẹ́ kọ́ wà.
والشباب تفاهة.
Ìgbà ọ̀dọ́ tẹ wà tẹ́ gbé lásìkò youth ni ẹ̀yẹ bínú ìwọ gán bínú ara ẹ̀, òmu Colorado, òmu gẹ́gẹ́ mu tó o tí ì bá yà rẹ̀ jẹ́ yẹ bínú ara rẹ̀ báwo. Ìwọ tó o ti sọ pọ́jọ́ ọ̀la rẹ̀ ọ̀fẹ́ kọ́ dáa. Mọ́lọ́kàn bẹ ẹ̀ tí wọ́n máa ń lò yìí, tramadol.
أكرمك الله.
Bẹ́ẹ̀ bá bi àwọn Bọ́lájì nísìn, èwo ni wọ́n máa ń lò tí wọ́n yí wọn lé ní ẹ kílò mílígíráàmù mélòó lòun? Ẹ máa gbọ́, 350 milligram kéèyàn wá da mẹ́jọ mi. Ah! Bẹ́ẹ̀ kọ́ máa ṣe báyìí. Ìyá rẹ̀ máa gbé táyé tá ń lẹ́rìn yóò sì kí ní bọ́ lẹ́rìn nísìn. Alájà ẹ gẹ́ẹ̀sì ara yín ọdójú ẹ̀rù.
والشباب نوع من الجنون.
Torí pé ìgbà èwe ìran kan nínú wèrè. Ntẹ́ fi mọ̀ pé ìran kan nígbà ọ̀dọ́ nínú wèrè ni pé ọkùnrin o tún wá lọ lu àwọn kí ni tó máa yí ọkùnrin ọwọ́ alu etí bíi mẹ́fà ó ṣe tí dàgbẹ̀rẹ̀. Kí ni tiẹ̀? Kí ni tiẹ̀?
فمن كان
Kọ́dà mo sọ fún ọmọ mi tọ́jọ́ ọkùnrin mo ní èyí tó bá mú obìnrin wálé kó fẹ́ fẹ́ tí ń bá yìí lérí tó lu mú báyìí kò ní fẹ́, kò ní fẹ́.
أكرمك الله.
Etí ni mo mọ̀ tí wọ́n kìí ṣe kó lu mẹ́jọ bẹ́ẹ̀ tó fẹ́ yìí tó lu tí bíi mẹ́rin ẹ̀ ní fẹ́. Èmi ọkùnrin máa ẹ̀ ní fẹ́.
ما شاء الله.
Wọ́n ká ìfẹ́ yìí kù rárá ara yìí.
الله.
Ẹ fẹ́ yàwó rẹ ní gbangba bí wọ́n ń gan lọ àgbà tí wọ́n á lu etí bíi mẹ́sàn-án tí wọ́n á ń kiri kan yìí wọ́n tún lu òun. Abiyamọ ó sì ń wọ ọmọ rẹ̀ ó sì ń ṣe rí ibú báyìí. Ẹlòmíì tí wọ́n á mú pé péjú ní wọ́n tún lu wọ́n tún kékeré kan bọ̀. Kí n gbogbo wọn yìí. Wọ́n ṣẹba àbúdá omi la jùlọ ìgbà ọ̀dọ́ ìran kan ní nínú wèrè wọn ò ní mọ̀ pé àwọn ti di wèrè.
فمن كانت له عقل موفور.
Ọlọ́jẹ́ àmẹ́ńtọ́rọ̀ ń bá ní kó ní làákàyè nínú ẹ̀yin ọ̀dọ́ làákàyè tí ń function.
يتفكر عن غد.
Kò sí tó wọn mọ̀ fi rí tiẹ̀ rò láyé, kò ní roko lutí, kò ní roko lumú, kò ní roko ṣe kankan, yóò máa ronú nípa ọ̀la. Àwọn bàbá wa lájẹ́ àgbà tá à ń fọlá wọn bẹ̀ lọ́hùn yìí náà wọ́n kẹ́kọ̀ọ́ nínú àwọn yóò náà kẹ́kọ̀ọ́ jáde. Bùkọ́lá ti ń dé tí gbogbo ẹ̀ ń ṣe gìrì yìí ẹ̀kọ́ náà ní jẹ́mi náà kẹ́kọ̀ọ́ náà yóò máa fọpọlọ rẹ̀ ru ọ̀la.
وينظر ويتزود عن غد.
Wọ́n yẹn ń zọrọ̀ wọ́n yàtọ̀ sọ́wọ́dà ní ọ̀gọ́jì yóò máa ro yóò máa tọ́ba wò sùn báyìí wọ́n yàtọ̀ sọ́wọ́dà yóò máa wá palẹ̀ lẹ́gàdì fọ́jọ́ ọ̀la. Á Ọlọ́run má jẹ́ kó bàtà àwọn ẹgbẹ́ mi, ẹ jẹ́ máa mọ́ sẹ́mi lẹ́ni tí wọ́n máa kó bàtà àwọn ẹgbẹ́ ọlọ́mọdé tí yẹn ó bàjẹ́ bí ó ti bá bàjẹ́ nulẹ̀ tí ò ní sẹ́ tí ò ní kan ti lẹ́kọ̀ọ́ yóò yẹ̀yẹ́ lọ́dọ̀ àwọn obìnrin tó ń lọ nígbà wọn mọ̀ pé kò ní láárí.
يلعب معه.
Ọmọ ìyá mi ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́, fanafsu wahid ẹyọ kan lẹ̀mí la tal'ab ma wọ́n sì rí pẹ̀lú ẹ̀mí rẹ̀ kò ní rẹ́mẹ́dì. Wọ́n gbá ọ pa tó o bá ẹ àbí wọ́n yẹn tí ń ṣe yẹ bàbá ni ó wọlé ee bàbá máa ṣẹlẹ̀ kejì oṣù ẹ̀ á máa kú ni bí wọ́n bá sọyìn tó bá pa wọ́n bá kàpé lọ ni láì wọ́n ní dúró wà láì tà láì wọ́n ní dúró. Àgàn ní ọmọ palẹ̀ mọ́ rẹ̀ màá ní sọ ti dákẹ́ ni. Isa ẹ̀ wò ṣe mí Kò mí mọ́ ẹ̀yà lọ. Tí wọ́n bá ní ọmọ lọ gbọ́ bí rádàbà òtútọ́ pọlọ ti fọ́n bọ́ta. Àwọn bá tí wọ́n lọ wọ́n débi kàmpéènì. Kí wọ́n fẹ́ ba ayé tiẹ̀ jẹ́ sí.
والله واحد لا تلعب معه.
Ọlọ́run ẹyọ kan ni látà àgbà ẹ dákun, má fọlọ́run ṣeré, má fọlọ́run ṣeré, kò ṣeé fi ṣeré. Ọba tí wọ́n ti ń sunkún yìí tó ń dìkun ẹkún fún. Ọba tí wọ́n tí ò tiẹ̀ mọ̀ pé wọn Ọlọ́run ọba ń bẹ ń lówó, Ọlọ́run tó fi kún owó.
الله. كذلك قيل لوالدي ولدا.
Abala dẹ̀gbà òun náà fi máa sọ ni wọ́n fi máa sọ fẹ́ni tó bá ti kọ́ ọmọ kan lọ́lọ́run kù.
لا تلعب معه.
Wọn á nídìí mọ́mọ́ rẹ o, má fi sí o, ológun náà kẹ̀yìn rìn ní etí omi.
أيها الشباب.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin là ń bá wí.
انظر إلى دانغوتي.
Ẹ wo Dangote ni.
وإلى Ọ̀tẹ́dọ́là.
Ẹ wọ Ọ̀tẹ́dọ́lá ni, Ọ̀tẹ́dọ́lá ń fún wa ní 78 million níjọ lọ́sìn mọ́sáàsì. Kírísítẹ́nì ni o. Òun ní fẹ́ wẹ́n nìkan tí ó tiẹ̀ tí ó pè wọ́n ní wọ́n pè mí wá ń gbà tí n bá ń ṣàdúrà fún bàbá fi rí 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 o. Ẹ̀ ń wẹ́n nìkan tí ó pè èyí ṣe tẹ́ ń ṣàdúrà fún fi olú ó tọ̀ wọ́n gbọ́ yálà ya ọ̀rọ̀ ní ẹnu mi. 78 million Ọ̀tẹ́dọ́lá lọ́dà alẹ́. Ẹ̀ ṣe kó kẹgbẹ́ Kírísítẹ́nì ni sọlọ ní ká má ba Kírísítẹ́nì sí ni tá a sọ bẹ́ẹ̀. Sọlọ ní ká má jẹ wọn ni. Tọ́hámù wọn hílù lakum.
Akramakallah.
Wọn kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Oúnjẹ wọn ẹ̀tọ́ ni fún yín ẹ jẹ. Lópin gbàtà wà ti gbọ́ pé ọ̀la àzákì ẹ dákun, ọ̀la ni Christmas, ẹ bá wa du ẹran lálẹ́ yìí, àfẹ́ dín kalẹ̀. Ebi wọ́n ló dùn, Ọlọ́run ní ẹ jẹun. Ẹ jẹ, ẹ̀yin náà fún àwọn náà jẹ. Ẹjọ́ gbé gbogbo wọn la nẹ́bí ṣèjọba lé lórí.
Sallallahu alayhi wa sallam.
Àwọn tó wẹ̀ sí Islam lára nẹ́bí, ẹlẹ́bọ tó wẹ̀, Kírísítẹ́nì tó wẹ̀, ìwà nẹ́bí ni wọ́n rí tí wọ́n fi wẹ̀.
Sallallahu alaihi
Tí wọ́n bá jà, tí mùsùlùmí àti ẹlẹ́bọ bá jà, ànẹ́bí àfitá ànẹ́bí bá gba ẹ̀tọ́ ẹlẹ́bọ fún lọ́wọ́ mùsùlùmí. Ànẹ́bí ọ̀fẹ́ mọ̀ pé kò kírun. Gbogbo tí wọ́n wò lára ànẹ́bí pé ah, irú aṣáájú ni àwa ni. Ẹ gbọ́, èmi ọ̀wẹ́ o, ashhadu an la ilaha, wọ́n sì wẹ̀. Ìwà ni wọ́n rí. Aláwọ̀ rẹ̀ tìlẹ̀ oní kílógọ́ yín ọmọ tọ̀hún ní Emmanuel Àyìnà ẹ ńlẹ̀ tí wàá rí lọ́mọdé àṣàgbákò àwọn ìgbà Kírísítẹ́nì sílẹ̀ ní àpò kí ló dé? Ebi wà yín ní òrì tí ó fi wẹ̀, ebi dáadáa yín ní òrì tí ó fi wẹ̀. Wọ́n sì mú gbogbo ẹ̀ gángan. Àwọn kan tó ní bàbá ṣàdúrà ká má tẹ̀wọ́ mọ́, bí n bá tẹ̀ wá kàkó.
وسائر الأغنياء.
Amúra lọ amúralé bàbá wọn ti ń fa ńlá sórí.
Akramakallah.
Ọlọ́run.
Allah.
Allah.
Ẹ ti pé Allah.
Allah.
Àtúnpé lálẹ́, àtúnpé lálẹ́.
Allah.
Fatia kan lákìtà fi dé. Ẹ̀dà ẹ̀dà níyà bẹ́ẹ̀ dárí gidi kọ́ ajọ́ mẹ́jọ o, èyí sáwàdà ni o.
Sáwàdà ni o. Sáwàdà ni o.
Ẹ̀dà níyà ntí gbogbo wa yìí ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ta ṣe fún wa. Èyí tó ti ṣe fẹ́ni kọ̀ọ̀kan, Ọlọ́run jẹ́ ó bàjẹ́. Jáwọn ìyàwó jẹun wọ Ọlọ́run, járí bàbá wa tọ́jú Ọlọ́run.
Àmín.
Járí wọn ṣe bàbá, járí wọn ṣe níyà.
Àmín.
Ní mọ́mọ́ Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
La ilaha illallah. Ọlọ́jọ́ dábàá ọmọ wa ṣe wọ́n lálásìkí.
Àmín, àmín.
Ṣe wọ́n léèyàn yéèyàn Ọlọ́run.
Àmín.
Ṣe wọ́n lọ́wọ́ tàbí tọrọ ọmọ.
Àmín.
Ṣe wọ́n lárí dunu ọmọ fún Ọlọ́run.
Àmín.
Àtàwọn àrọ́mọdọ́mọ àrọ́mọdọ́mọ tí ń bọ̀.
Àmín.
El-Fatiha.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
آمين. Ẹ ṣe àmín lẹ́ẹ̀kan sí.
Àmín.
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 Bàbá wa Adébáyọ̀ Sálà, Wọ́n bẹ́ẹ̀ nù sàárè.
Allah.
Allah Allah yarhamu.
Bámu àtàná ti jẹta jẹ báwọn náà ti wà mbẹ.
Allah.
Àwọn kan tó wọ sàárè lálẹ́ yìí, àwọn kan wọ̀ ń dájí òru ilé wọn, wọ́n wẹ̀ wọn, wọ́n ti wọn bọ̀rẹ̀ dáàrú ẹ́. Ìmọ̀ màsúkú tinufa àwọn náà wọlé ẹ̀rọ lẹ́ níjọ kàlà wọn náà wọlé wọn máa kó di jẹta, ó di jẹrin, ó di jẹ bàtà. Nígbà báyà wọ́n pé ó di 42 years, ó di 50 years. Nígbà báyà